Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ń padà wá sọ ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń ṣerú nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà ń ṣerú nǹkan báyìí, ṣùgbọ́n tí wọn ò mọ̀. Ẹlòmíì ò ní mọ ibi tí wàhálà òun ti ń wá. A máa sá lọ sí church, a máa sá lọ sí mosque, a lọ sílé babaláwo. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀ òun. Tó tún tó dífá fún wípé gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń na obìnrin àbí tẹ́ ti na obìnrin in the past, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ lọ fa ìyàwó yín mọ́ra, kẹ́ lọ bẹ́ẹ̀. Èpè tí obìnrin máa ń gbé ọkùnrin ṣẹ́ ní time tẹ́ bá ń nà wọ́n, èpè bí ìgbà tóbìnrin wà ní labour pain ni. Ṣe mọ̀ pé kí ojú tó là, kó tó di pé oríṣiríṣi ojú là dáadáa táwọn èèyàn gbọ́n. Ṣe mọ̀ pé táwọn èèyàn bá wà ní labour pain, wọ́n máa ń ṣépè ní, wọ́n máa ṣépè fúnra wọn, torí kò ṣe pé bí èpè yẹn ó ṣe pé kíni bọ̀ later ní wọ́n ní tó bá ti wà ní labour pain, máa ṣe báyìí, àbí kó máa dákẹ́, àbí kó dákẹ́, àbí kó máa gbàdúrà. Èpè tí ọkùnrin obìnrin máa ń gbé ọkùnrin ṣẹ́ tó bá ń nà wọ́n, ọkùnrin tó na obìnrin, èpè labour pain ni. Kò sí bó o ṣe lè bẹ obìnrin tó tẹ́lẹ̀ pé ó máa reverse ẹ̀ tí o ò ní forí kó nínú èyí tó ti ṣẹ́ ń bẹ̀. À ń gba àdúrà, ẹni tó bá lépè ò kì í gbà, kó fi ara ẹ̀ lẹ̀, kó ṣépè fún rẹ̀ láti inú, kó ṣépè fún rẹ̀ láti inú fún odidi ọjọ́ 3. Tó bá sọ pé èpè ò kì í, èpè ò kì í, èpè ń gbà. Èpè kábèlèté, èpè tí obìnrin gbé ọkọ ṣẹ́ ní time tó ní ìgbà tó wà sad, tó ń sunkún, ó máa ń come to pass. Ó máa fà lẹ́pọ̀ ọkùnrin mi à ṣe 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 ṣe, kò ní bẹ́gbẹ́, kò ní tọ́gbà, kò ní bẹ́gbẹ́ mu. Látara pain tí obìnrin ti go through tó gbé ṣépè báyìí, ẹ wá ní ẹ bẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń na ìyàwó yín, tẹ́ ẹ bá ti torí wípé ẹ kò dáa jáwọ́, ẹ lọ ti torí àwọn èpè yẹn jáwọ́. Ẹ̀yin tẹ́ ti nà wọ́n in the past, ẹ lọ túbà gidi, kẹ́ lọ bẹ ẹlẹ́dàá wọn, kẹ́ bẹ bá máa dọ̀bálẹ̀, kẹ́ dọ̀bálẹ̀, kẹ́ ní kán foríjì yín, torí pé obìnrin tó ọkùnrin tó bá ti ń na obìnrin, even kóbìnrin ti kó gbé ṣépè in the past, ọkùnrin yẹn lè máa lo àlùyọ. Ìwọ lọ jókòó, kó lọ wọnú ayé ẹ, kó wo pé tó bá yẹ pé o jẹ́ ẹni tó na ìyàwó ẹ, jókòó kó wọnú ayé ẹ, kó wo wípé ṣé bí ó ṣe yẹ kí ayé ẹ rí ló ṣe rí, ṣé òun mú forward, ṣé ó bẹ́gbẹ́ mu. Èpè tí obìnrin bá gbé ọkùnrin iṣẹ́ ní time tó bá ń lù wọ́n, àbí ọkùnrin tó bá ń lu obìnrin, ó dàbí ìgbà tóbìnrin wà ní labour pain ni. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan dẹ̀kẹ̀rẹ́ tí obìnrin bá ti rántí, inú obìnrin ò lè súre fún, kò lè súre fọkùnrin yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń na obìnrin, ẹ lọ jáwọ́, nítorí wípé ẹ máa sọ wípé ẹ ti bẹ̀bẹ̀, èpè ò kí ń sọlẹ̀ sí jù. Ṣe dẹ̀ mọ̀ pé ogun ló máa ń ṣìyàn mú, èpè kò kí ń ṣìyàn mú o. And tó bá dẹ̀ ti ṣe, tó bá jẹ́ pé on that base ni ìyàwó fi ṣépè fún ẹ, àti ìwẹ̀ ó dọwọ́ Ọlọ́run o. So gbogbo ọ̀nà, oríṣiríṣi ọ̀nà wà tíyàn fi ń punish obìnrin. Reason tí mo ṣe padà wá tún ṣe kinní ni pé mo tún ti gba ìpè láàárọ̀ yìí. Ẹ wọ́n nà mí, wọ́n nà mí. Ẹ lọ jáwọ́ kẹ́ bá lè lu àlùyọ. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń lu obìnrin, tó bá ti lu obìnrin, jẹ́ ń sọ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ fún ẹ. Ó máa pa conscience obìnrin. Obìnrin tó bá nà tí ò bá yàn lè rí, there's tendency pé kó yàn lè. Obìnrin tó bá nà kò ní láàánú, kò ní láàánú lójú. Obìnrin tó bá nà kò ní ro rere sí ẹ. Bó bá jáde bíi pé kó má wọlé mọ́ ni, bó bá kú gan, kò ní sunkún dọ́kàn, á kàn sunkún ojú ayé ni. Ó lè má rò pé kò kú, but èpè yẹn ò ní sọlẹ̀ sí jù. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń na obìnrin, ẹ lọ jáwọ́ tẹ́ bá fẹ́ lu àlùyọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti lu obìnrin in the past, ẹ lọ bẹ̀bẹ̀, ẹ lọ túbá. Bó jẹ́ ẹ máa pe family meeting, ẹ máa dọ̀bálẹ̀, ẹ máa bẹ obìnrin yẹn, ẹ máa sunkún sí lọ́rùn, ẹ dẹ̀ lọ jáwọ́, torí wípé èpè tí obìnrin bá gbé ọkùnrin níṣẹ́ ní time tí wọ́n na obìnrin, àbí obìnrin tó wu ara ẹ̀ níwò pé èmi tí Ọlọ́run sọ pé kán máa kẹ́, èmi tí ó jẹ́ pé Ọlọ́run sọ pé ẹni ẹ̀kẹ́ ni mí, ẹni ẹlẹgẹ́ ni mí, òun wá di ẹni. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ń lu obìnrin, ẹ máa ń lù wọ́n bí ìgbà tẹ́ ń lu ẹgbẹ́ ọkùnrin yín ni. Gbogbo time yẹn, èpè tí obìnrin ṣẹ́ bí èpè labour pain ni. Èmi ti rí obìnrin tó wà ní wòwò tó dẹ̀ ń kọwọ́ bọ abẹ́, tó dẹ̀ ń gbé ọkọ ẹ̀ ṣépè rí. Ọlọ́run Olódùmarè, mi ò fi purọ́ o.
Àna ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí tẹ́ ń lù yìí, bí obìnrin ṣe máa ń nífẹ̀ẹ́ ọkùnrin ṣàdúrà fún wọn, bẹ́ẹ̀ náà máa ń gbé wọn ṣépè nígbà tí wọ́n bá hurt wọn. Lára nǹkan tí obìnrin dẹ̀ fi lè gbé ọkọ ẹ̀ ṣépè, òun ni kó o máa lù ú. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń lu obìnrin, ẹ lọ wo ayé yín, ṣé ẹ lu àlùyọ? Ẹ̀yin tẹ́ ti lu obìnrin in the past, ẹ lọ wo ayé yín, ṣé ẹ bẹ́gbẹ́ mu? Nítorí pé tí anytime, torí ìlù tó bá lu obìnrin, ó máa ń dàbí egbò àdá ìjìnà sínú ayé ẹ̀ ni. Anytime tó bá ti rántí pé o gbọ́wọ́ sókè lu òun, wà láìtàláì, ààrẹ obìnrin ò ní ṣàdúrà fún ẹ. Ìpele bọ́pìn ló máa gbé ẹṣẹ́ o. Mo ní èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ mi, ọ̀rẹ́ ò tí ì lu o, wọ́n jọ ní argument ni, ó dẹ̀ tó wá lanu sọ fún ọ̀rẹ́ ẹ̀, wá sọ fún pé òun máa lù ú. Ṣe mọ̀ pé kinní yẹn ò tán nínú ọkùnrin yẹn? Wọ́n ti parí ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn pé ó tiẹ̀ jáde pé ọ̀rẹ́ wọn ọkùnrin sọ pé òun máa nà òun, ọ̀rọ̀ yẹn dàbí ó ń fún ní trauma. Ipò tiẹ̀ jáde pé ọ̀rẹ́ òun ẹgbẹ́ ọkùnrin, ṣé nítorí pé òun ní òun jí jáńjálá ni àbí báwo ló ṣe sọ pé òun fẹ́ lu òun, tó dẹ̀ ń try láti gbọ́wọ́ sókè? Kò lè get over ọ̀rọ̀ yẹn, kò lè get over ọ̀rọ̀ yẹn. Kámbèlè tí ọkùnrin tó gbé ọwọ́ sókè tó ń lu obìnrin, ọkùnrin yẹn ò lè lu àlùyọ, ayé ẹ̀ ò lè dá o. Tó bá ti ṣe in the past, lọ bẹ ìyàwó ẹ. Mo mọ̀ pé àwa obìnrin, mo mọ̀ pé a ní lọ́wọ́, a lè wà, a lè frustrate ọkùnrin, but kò sí nítorí káti ẹ̀ sọ pé ó fẹ́ ṣe reasonable force. Tí obìnrin bá ní kó má jáde, ó lè tì í, kó tì í kúrò lọ́nà, kó lè ráyè jáde, ọ̀ kó mú dáadáa báyìí, kó lọ jù sí orí bed, kó dẹ̀ palẹ̀kùndé, kó sábọ̀tà bẹ́ẹ̀ pé ó ná obìnrin. Òpè bí ìgbà tí obìnrin wà ní pain ọmọ bíbí ló máa gbé ọkùnrin ṣẹ́. Àti lu àlùyọ ọkùnrin yẹn, ó di ọwọ́ Ọlọ́run. Wàá kàn máa sọ pé obìnrin ń lo gúdà ẹ, obìnrin ń lo star ẹ. Ìwọ gangan fúnra rẹ tó ti na obìnrin, ó ti ta star ẹ fún obìnrin, o ò lè rí star yẹn lò, o ò lè rí star yẹn lò. I am telling you. So ẹ lọ jáwọ́. Ẹ lọ, ẹ gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ na obìnrin, ẹ lọ jáwọ́. Ẹ̀yin tẹ́ ẹ, not only that, ẹ̀yin tẹ́ ti na obìnrin in the past, ẹ lọ túbá, ẹ lọ túbá, ẹ lọ béèrè lọ́wọ́ obìnrin yẹn pé kí ni mo fẹ́, kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí inú ẹ máa fi yọ sí mi? Kò sí obìnrin tó nà in the past ẹ pé ẹni ẹ̀kankan tó bá ti rántí, ẹlẹ́dàá ẹ̀ máa dọ̀ ni. Ẹlẹ́dàá ẹ̀ tó dẹ̀ dọ̀ yẹn yẹ pé ní fún ọkùnrin. So tẹ́ ẹ̀ bá ti torí wípé nítorí obìnrin stop àti máa na obìnrin, ẹ ti torí ẹlẹ́dàá tiyín tẹjọ́kùnrin, ẹ ti torí tiyín kẹ́ stop ẹ o, because èpè níyàwó àwọn ìyàwó yín gbé yín ṣẹ́, ó dẹ̀ máa come to pass. Ẹ lọ stop ẹ. Ẹ rí pé mo ti múra àti lọ sí school, mo kàn ní mo ń láti ṣe kínní nítorí àwọn ìpè tí mo tún gbà láàárọ̀ yìí. Ẹ lọ stop ẹ. Ṣàṣà ní obìnrin tẹ́ ẹ nà, ṣàṣà ní ọkùnrin tó ń na obìnrin tó ń lu àlùyọ. Obìnrin tó bá ti nà tó dẹ̀ sì wà nínú ilé ẹ̀, there is tendency pé kó yàn àlè, torí o ti pa conscience ẹ̀. Obìnrin tó bá ti nà tó wà nínú ilé ẹ̀, there is tendency pé kó máa gbé nǹkan rẹ̀ ṣe kí wọ́n dẹ̀ máa lọ sílẹ̀. Obìnrin tó bá ti nà tó bá ti wà nínú ilé ẹ̀, there is tendency pé kí wọ ọkùnrin tó nà kó má bẹ̀gbẹ́ mu, kó má tọ́gbọ́ tẹ́gbẹ́, kó má tọ́gbà. Gbogbo àwọn nǹkan, gbogbo nǹkan kọ́ ni church, gbogbo nǹkan kọ́ ni mosque, gbogbo nǹkan kọ́ ni ilé babaláwo. Ìwọ fúnra iye ara ẹ wò. Àwọn nǹkan kéékèèké tẹ́ ẹ kà kún, àwọn nǹkan kéékèèké tẹ́ rò bóyá kò sí nǹkan kan bẹ́ẹ̀, ẹ lọ study. Mo sọ pé ẹ lọ ẹ bèrè ojú inú tá a fi ń wòran ìta. Kò ṣe ojú ìta tá a fi ń wòran ìta, ojú inú tá a fi ń wòran ìta, ọgbọ́n inú. Ẹ bèrè pé kí Ọlọ́run kó fún yín. Àwọn nǹkan kan tó yẹ kẹ́ ẹ túbá kẹ́ ẹ ṣe, tí ò gba nǹkan kan, tí ò gbèkuru, tí ò gba nǹkan kan lọ́wọ́ yín, ẹ ní ṣe. Lára ẹ̀ ní pé ẹ lọ jáwọ́ nínú àna obìnrin, nínú àna ìyàwó yín. Lára ẹ̀ ní pé ẹ̀yin tẹ́ ti na ìyàwó yín in the past, ẹ lọ túbá, ẹ lọ bẹ̀bẹ̀, ẹ lọ wá nǹkan tẹ́ ẹ máa fi tù nínú, kí ilé ayé yín kó lè rojú, kí ọ̀nà yín kó lè ráyè, kẹ́ ẹ lè nílọ síwájú, kí ọ̀nà kó lè là fún yín. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ ní gbẹ́gbẹ́ mu o. Àìjẹ́ mi fi ṣépè o, mi ì dẹ̀ support obìnrin. Àìjẹ́ bẹ́ẹ̀, àti gbàgbà mu ó le díẹ̀ o. Ẹ̀yin obìnrin náà tẹ̀ ń frustrate ọkùnrin, ẹ lọ jáwọ́. Tọkùnrin bá ti ń bínú, tẹ́ ẹ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ lé lórí, tó fẹ́ mú ẹrù ẹ̀ jáde, mo mọ̀ pé nígbà míì àwọn ọkùnrin tó máa ń bínú bẹ́ẹ̀, tó máa fẹ́ mẹ́wọ̀n, wọ́n á ti pa yín emotionally sínú ilé. Ẹ wà nífẹ̀ẹ́ jẹ́ kí wọ́n jáde, ẹ jẹ́ kí wọ́n lọ. Tó bá yá, wọ́n máa padà wọlé.
Ẹrù wọn sì wà nulẹ̀. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti pa obìnrin emotionally sínú ilé. Àwọn afẹ́ mẹ́rù wọn á bọ́ta, á fẹ́ bọ́ta bẹ̀t obìnrin ní lára àtàrà igbóná, wọn ò ní fẹ́ jẹ́ kí wọ́n lọ. Ẹ jẹ́ kí wọ́n lọ, kọ́ má lè ní reason àbí kọ́ fìyẹn kẹ́wọ́ láti máa lù yín. Ẹ̀yìn májì kan ti máa lu obìnrin látìgbà tó ti wà ní 30s títí títí títí. Agbára mélòó lobìnrin ní? Ìgbà ipa mélòó ló wà nínú obìnrin? Bí èmi, béèyàn kan lù mí àbí kéèyàn kan ti lù mí rí, èpè ní o. Ọlọ́run kó jọ kó jẹ́ ká kó tu gbogbo obìnrin tó ti go through irú nǹkan báyẹn. Ọlọ́run kó jọ kó tù wọ́n nínú. Ẹ̀yin ọkùnrin tẹ́ ti ṣe é rí, ẹ lọ túbá o, ẹ lọ túbá o, káyé yín lè ní lọ síwájú. Otherwise, ẹ máa máa merry go round, ẹ máa máa round round nínú lójú kan lẹ máa wà, bí ilẹ̀kùn chọ́ọ̀chì, bí ilẹ̀kùn mọ́ṣáláṣí, lójú kan lẹ máa wà. Tẹ́ ẹ bá lọ túbá, kẹ́ ẹ dẹ̀ túbá, kẹ́ ẹ dẹ̀ bẹ́lẹ̀dá yín sọ̀rọ̀ pé ẹ jáwọ́. Nǹkan tí mo mú wá fún yín láàárọ̀ yìí nìyẹn o. Ẹ lọ túbá o. Ire o. Tí o bá kò sọ́kùnrin tó máa sọ fún mi pé anger management, o ò bọ́ta kó lọ dìgbò lúgí wà nínú bí ẹ, o ò lè control anger ẹ, ìyàwó ẹ ló máa nà sí. O rí pé èmi gan tún bá yín fi èpè lé gbogbo ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ ní ṣoríire o, ẹ ní gòkè, ojú kan lẹ máa wà bí ilẹ̀kùn church. Ẹ ní gòkè, ẹ ní ṣoríire, ẹ ní láfọrí. Gbẹgbẹ yín bá ń lọ wájú, ojú kan lẹ́yìn máa wà. Gbogbo ọkùnrin tó bá na obìnrin, bẹ́ẹ̀ ló máa rí o. Tó bá ti ń ṣe rí, lọ stop. Tó bá bẹ̀rẹ̀ sí máa ń ṣe gbogbo nǹkan tí mo sọ sínú ayé ẹ̀ láàárọ̀ yìí, àrùn àrùn mọ́. Ire o, ó dàbọ̀.